Otasansan Radio and TV.
Ẹ káàbọ̀ sórí ìkànnì Otasansan TV lórí YouTube. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ ti mọ̀ wípé àwọn nǹkan tí yóò ṣe yín láǹfààní la máa ń mú wá fún yín lórí ìkànnì wa Otasansan TV lórí YouTube. Tuntun míì la tún mú wá fún yín o. Àwòtúnwò ní èyí tá a tún mú wá, àfi kẹ́ ẹ gbọ́ dé ìparí. A fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀kan lára àwọn nǹkan ọ̀gbìn tí Elédùmarè ọba adẹ́dàá tó fi jíǹkí wa lókè pẹ̀. Garlic la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Gbajúgbajà nǹkan ìsebẹ̀ olóòórùn dídùn ní garlic tí a tún mọ̀ sí ayu. Garlic kún fún oríṣiríṣi èròjà aṣaralóore bíi sulfur àti àwọn míì. Ọ̀pọ̀ àǹfààní ló wà lára àlùbọ́sà áyù tí ó wúlò fún ẹ̀dá ènìyàn. Lára àwọn ìwúlò garlic ni wípé ó máa ń jẹ́ kí oúnjẹ tètè dà nínú ènìyàn. Àwọn onímọ̀ nípa oúnjẹ jíjẹ àti mímu sọ wípé áyù á máa ṣe àǹfààní fún ọkàn nítorí kì í jẹ́ kí ojú iṣan tí ẹ̀jẹ̀ máa ń gbà kọjá kí ó dí pa. A tún gbọ́ wípé tí ènìyàn bá mú áyù pẹ̀lú mílíìkì, ó máa ń fún ènìyàn lókun, pàápàá láti lè ṣe dáadáa bí ọkùnrin lọ́dọ̀ obìnrin. Ó yá, ẹ jẹ́ ká wo àwọn oore tó wà fún ara wa tí a bá ń lo áyù. A gbọ́ wípé garlic wà lára nǹkan táwọn tó mọ̀ nípa tewétegbò máa ń lò láti fi kojú àìsàn oríṣiríṣi. Wọ́n ní áyù dára fún ìtọ́jú ikọ́ tàbí ọ̀fìnkìn. Lílo áyù máa ń jẹ́ kí ikún jáde dáadáa nínú imú ènìyàn. Bẹ́ẹ̀ la tún gbọ́ wípé ó dára fún egungun ènìyàn. Garlic dára láti máa jẹ fún ẹni tó bá ní ìfúnpá gíga tàbí ẹ̀jẹ̀ ríru. Lára àwọn ìwúlò tó sodo sára ọ̀gbìn garlic tí a tún mọ̀ sí àlùbọ́sà áyù ni wípé ó máa ń jẹ́ kí ọpọlọ jí pépé dáadáa. Kì í jẹ́ kí àwọn sẹ́ẹ̀lì inú ọpọlọ kù, tí ó sì tún máa ń fún ènìyàn lókun àti agbára, pàápàá tí ènìyàn bá ń ṣe eré ìdárayá. Áyù máa ń ṣe ìrànlọ́wọ́ fún afẹ́fẹ́ oxygen tó bá yẹ kó máa gba inú iṣan kọjá dáadáa. Àlùbọ́sà áyù dára púpọ̀ fún ẹni tó bá fẹ́ dín sísanra rẹ̀ kù. Ó dára tí ẹni tó bá lómi lára bá máa mu omi àlùbọ́sà áyù ṣáájú kí ó tó jẹ oúnjẹ láàárọ̀ kùtù. Bákan náà, nínú ìwádìí wa, a rí gbọ́ wípé garlic wúlò láti kojú àwọn kòkòrò àìfojúrí bíi bacteria. Òróró áyù ṣiṣẹ́ dáadáa bí ènìyàn bá fẹ́ tọ́jú ifo, èélá àti àwọn kòkòrò ara míì. Garlic tó máa ń mú irun kún tí yóò sì máa dán dáadáa. Ó tún wúlò fún ẹni tí irun rẹ̀ bá máa ń já tí ènìyàn bá pèlò rẹ̀ pẹ̀lú èròjà míì. Tí ẹ bá gbádùn fídíò yìí, ẹ jẹ́ ká mọ̀ láàyè comment ní ìsàlẹ̀ fídíò yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tí ẹ bá ní ìbéèrè lórí bí ẹ ṣe lè ṣe àmúlò àwọn àlàyé tí a ti ṣe lórí ìwúlò garlic tí a tún mọ̀ sí àlùbọ́sà áyù, ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nọ́mbà wa tó wà lójú ìwòran yín nínú fídíò yìí. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì Otasansan TV lórí YouTube, kí ẹ sì tẹ notification button láti máa rí wa wò lóòrèkóòrè tí a bá ti dé sórí afẹ́fẹ́.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.